Àwọn èèyàn á gbàgbé pé Shina Rambo ó lè ní. Nigerians á máa celebrate ẹ̀. Ẹ wọ́n rú Lizzy ń sìn. Èmi ń béèrè ìbéèrè kan. Òun náà ni Adé á ní òun lówó, òun ni the richest. Ibo ló ti rí àwọn owó richest yẹn tó fi jẹ́ pé òun ni the richest? Ìdí yahoo ni. Píkà ni Lizzy Anjorin fún yahoo. Ẹ gbọ́n nǹkan tí mo sọ, tọ́ba níyàn píkà. And bí mo ṣe ń sọ ni pé ṣẹ́rí yahoo máa ń ṣe àwọn iṣẹ́ kan. Púpọ̀ nínú àwọn ọmọ olórin yẹn náà tí wọ́n ń kọrin, yahoo ní púpọ̀ nínú wọn. Kò sí èyí tí ó gba tí kò gba yahoo kọjá. Then wọ́n máa ń lò wọ́n láti fi wọ́ owó. Ṣùgbọ́n àwọn náà àwọn fi orin bojú ni. And ẹ rí pé púpọ̀ nínú wọn náà wọ́n ti wò pé ẹ̀ẹ̀kan wọn tún ní business kan. But tí ẹ bá wo nǹkan tó sọ̀rọ̀ àǹdí business mọ́ gbogbo ẹ̀ tí wọ́n ń ṣe yẹn, yahoo ni wọ́n ń lò wọ́n láti fi wọ́wọ́ ni. And the same tactics tí Lizzy ń ṣe nìyẹn, àwọn ọmọ yahoo ń lò ó. Àwọn tí wọ́n ń pè ń píkà ní pé ṣẹ́rí mága wà, mága wà, yahoo á bá mága sọ̀rọ̀. Yahoo tó bá mága sọ̀rọ̀ tó gbá mága, ó ṣe é ṣe òun kọ́ ló máa cash out, bọ̀ òun ló máa ṣe ibi tí wọ́n á send owó yẹn sí. Àǹtí ọkà bá wá fọ́, Lizzy kò ní wà nínú trouble because a sọ pé òun ń tajà ni. Òun àti Desmond for a very long time. Desmond ò ṣiṣẹ́ kankan London. Yahoo ni Desmond ń ṣe. Tó o bá dé South East, kò sẹ́ni tó o mọ Desmond ní South East. Iṣẹ́ yahoo ni ó yàn láàyò. Bí mo tún ṣe sọ nínú ọ̀rọ̀ Lizzy Anjorin, ó ní òun fẹ́ ṣe surrogate, surrogacy lọ́nà òun fẹ́ ṣe láàrin èmi àti ẹ̀. Ó ní Desmond ló fẹ́ jẹ́ kí ó ṣe fóun kó tó di pé tírélà gba àárín wọn kọjá. Àwọn ń bèrè ń pa Desmond kó fèsì. Kó fèsì. And nígbà yẹn náà, nǹkan tó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Desmond ní, in fact, ó tiẹ̀ ti dalé yẹn náà rú tán. Ìyẹn kọ̀ ya rẹ̀ ń brain ni. Ìyẹn tún lo format fún pé òun àtìyàwó òun àwọn ò sí mọ́ o. Thinking pé òun lá padà dìyàwó. Then Lizzy, mo tún fẹ́ bèrè ìbéèrè mi. Ìyí nǹkan tó o máa ń ní ìwọ àtìyẹ́ ẹ, ìyá tó bí ẹ, nǹkan tó o máa ń sọ ní pé ẹjọ́ fọsẹ̀, ẹ bẹ́ ṣe ń fọsẹ̀ lẹ́ ń fọbọ́, bẹ́ ṣe ń fọbọ́. Ó tiẹ̀ sọ nígbà tí o jẹ́ èèyàn tó ní o jẹ́ èèyàn lówó lọ́wọ́, o ti lówó lọ́wọ́ kí ìyá ẹ tó kú, kí ìyá Lizzy tó kú, kí ni ìyá ẹ fi gbádùn ẹ? Pé kí ni nǹkan tó o ṣe fún ìyá ẹ tó dẹ̀ enjoy ẹ? Bọ́n nǹkan tá a kọ̀ gbọ́ ni pé nígbà tí wọ́n náà ló sọ ó, nígbà tí èèyàn kan sọ fún ẹ pé òun rí ìyá ẹ, èèyàn kan sọ fún pé òun rí ìyá ẹ, má gbọ́ ọ̀rọ̀ yẹn o. Ó wọ́n ní òun wá ní ẹ lọ bá mi gbé wọn wá. Èèyàn kan sọ pé òun rí ìyá ẹ, ẹni tí ó rí ìyá ẹ àbí ẹni tí wọ́n ní kó lọ gbé wá kò ń ṣe ẹni tó gbádùn. Kò ń ṣe ẹni tí ó gbádùn.
Tí a bá wò dáadáa, ìyá yẹn ti ya wèrè. Mo ò ṣeré o, àràbùkọ́ o. Wọ́n sọ fún ọmọ pé mo rí ìyá ẹ lórí àkìtàn ní Ìbàràpá Road. Bó ṣe rí nìyẹn, bí kan sọ pé àmọ́ màá rí mọ́mí ẹ lórí níbi tó ti ń ṣabólà. Ká ní pé ọmọ gidi ni, kí ló máa ṣe? Ṣé a ní ẹ lọ bá mi gbé wọn wá ni? Kò ní sọ pé ẹ lọ bá mi gbé wọn wá. Dá nínú ọ̀rọ̀ tí Lizzy ń sọ, ó ní ìyá òun kọ́ ni wọ́n ń gbé picture ẹ̀ yẹn. Ó ní ìyá ẹ̀ kọ́. Ó dẹ̀ ń lo picture, ó ṣe frame ẹ̀. Ó ní ìyá ẹ̀ kọ́. Ó tún ń sọ ńgbà tí wọ́n kọ́ gbé, ó ní tí wọ́n bá fẹ́ kọ́ lọ́ọ̀dẹ̀ wá fún wọn. Nígbà tí ìyá ẹ̀ wà láyé, ó deny ẹ̀. Nígbà tó tún kú tán, ó tún deny ẹ̀. Àbí irú irọ́ wo ló tiẹ̀ máa ń pa náà? Lizzy, irú irọ́ wo ló máa ń pa? Báwo ni ó ṣe máa ní ìyá ẹ̀ kọ́? Ẹlòmíà á sọ pé ìyá òun ò bá ìyá wèrè, ìyá òun ni. À ń kò sẹ́ni tí ó dẹ̀ fẹ́ gbé ọ̀rọ̀ wèrè ìyá ẹ̀ jáde. Tó o bá ń ṣe ìwọ ọmọ burúkú yìí tó máa ń bú àwọn ìyá oníyàá, ta ló máa mọ̀ lórí social media ń sìn pé wèrè nìyá ẹ̀ kó tó kú? Kò sẹ́ni tó máa mọ̀. À ń lẹ́yìn tó dẹ̀ kú tán, ó fi ijọ́ kan sọ pé ah, mo máa tọ́jú ìyá mi o. Pé lẹ́yìn tí mo sọ yìí, o lè tún wá purọ́ o. Pé kò ní ah, mo máa tọ́jú ìyá mi o. Nítorí kò sí nǹkan tó o fẹ́ fi sọ, fídíò wà ńbẹ̀. Àwọn fídíò wà ńbẹ̀ tí nígbà tí o sọ tó ní ilé àlàpà nìyá ẹ̀ ń gbé. Ìyẹn mú kàn fi ṣe introduction ni. Irọ́ kan tí o ti pa ní ọdún náà lọ́hùn, mo tún mú wa. Wọ́n bọ̀. Ọdún náà lọ́hùn, ó pa irọ́ kan. Ní ọdún náà lọ́hùn, wọ́n béèrè lọ́wọ́ ẹ pé ṣó o lè fẹ́ ẹni tí ò lówó lọ́wọ́? Wọ́n ní ṣó o lè fẹ́ olòṣì èèyàn? Ṣó o lè fẹ́ awáyé má ṣe rere bí ìyá Lizzy, ẹni tó rí bí ìyá ẹ? Ìdí tí mo fi ń sọ pé ìyá ẹ ni pé nítorí tí a bá ń wá definition awáyé má ṣe rere, ìyá Lizzy ni. Tí wọ́n bá ń wá kí ni definition ẹni tí ó wáyé tí ò ṣe rere láyé, definition yẹn ìyá Lizzy ni wọ́n mú. Ó dàbí àwọn olórin kan wá ní àwọn kan wáyé wá ṣiṣẹ́. Ẹ rí i pé iṣẹ́ yẹn náà lòun náà ti gbé dání ń sìn, òun náà máa ṣiṣẹ́ kú ni, kò lè sí ìsinmi fún un. Ṣùgbọ́n ìyá tiẹ̀ ó wá ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, kò rí nǹkan tó máa tọ́ka sí kó tó fi ayé lẹ̀ pé nǹkan báyìí o ni mo fi iṣẹ́ mi ṣe. Ní 2019, kó tó di pé ogun Tóyìn dé, mọ́mí, kó tó di pé ó jáde fún Tóyìn, Tóyìn Abraham, èèyàn kan béèrè lọ́wọ́ ẹ̀ kó lè wo ṣẹ́yìn tí gbogbo yìí tó ń ṣe ń sìn kò jẹ́ tuntun, nítorí before 2019, 2015, wọ́n máa ń tag ẹ̀ as controversial ni. Wọ́n ní ṣó lè fẹ́ ẹni tí ò ní lárí, tó ní owó, torí gbogbo ọkàn ẹ̀ ní pé ẹni tóun bá máa fẹ́ ó gbọ́dọ̀ lówó. And pé ó tiẹ̀ wá fẹ́ láti ó tún downgrade ara ẹ̀ ni. Ìwọ tí ó ní you are the richest, ó wá fẹ́ láti wọ́n wá ń bèrè pé kí ló dé tó o ṣe fẹ́ Ó ní nítorí pé ó ti help ẹ rí. Ìyẹn òun fẹ́ ọkùnrin àbí kó o fẹ́ obìnrin nítorí pé ó ti help ẹ rí. Ó mì pé kí ló dé tó o ṣe fẹ́? Ó sọ pé nítorí pé mo love ẹ. Ó wo nǹkan mi pé ah, mo fẹ́ nítorí pé irú ọkùnrin tí mo fẹ́ fẹ́ ni, irú ọkùnrin tó wù mí kí n fẹ́ ni. The only thing tó lè sọ ni pé ó ti help ẹ rí. So gbogbo ọkùnrin tó bá ti help ẹ rí, ṣọ́mọ̀ pé tá a bá wo láti ọ̀dọ̀ Adédọ́là, láti ọ̀dọ̀ Adédọ́là, kò ń ṣe pé ó nífẹ̀ẹ́ wọn. Ó ń gbè díẹ̀ lẹ̀ nítorí pé help wo kí ni mo fẹ́ gbà lọ́wọ́ wọn. Because kò wà capable of loving anybody torí she was not trained or she was not brought up with love. And any ọkùnrin tó bá come away, ó fẹ́ lò wọ́n ni. Ẹ lọ́wọ́ gbogbo ibi tí ọ̀rọ̀ ayé ẹ ti bẹ̀rẹ̀ lórí ọkùnrin. Òun ní pé kò love kankan nu wọn, láti tó wà nílé ẹ̀gan kò love ẹ̀. Òun ní pé ó fẹ́ lò wọ́n ni. Ẹ rí i pé ó ti ń lo láti ń sìn, ó ti sọ di bíríkìlà. So wọ́n wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ṣó lè fẹ́ ọkùnrin tí ò ní owó lọ́wọ́? Ṣé ó lè fẹ́ ọkùnrin tí kò ní owó lọ́wọ́? Ó ní òun ò lè fọ́kùnrin tó ò lówó lọ́wọ́ o. 37 kẹ. Ó ní òun ò lè fẹ́ ọkùnrin. Ó ní she can't date e go better kind of men. Òun kò fẹ́ olówó, ṣùgbọ́n olówó tó lè fẹ́ wọn ò sí ni according to her. Nǹkan tí ó wun Lizzy tó bá ti náà wọn ò like nǹkan báyìí, nǹkan tó like nìyẹn. Ó dàbí ìgbà kan a ní èmi ò mọ relationship wọn àti Barrister o. Mo wá lè sọ bóyá Barrister náà bá Lizzy sùn, bóyá ó wà lára nǹkan tó jẹ́ kí Barrister náà tètè kú, I don't know. Torí nínú ọ̀rọ̀ tó ń sọ, ó sọ bí ìgbà tó jẹ́ pé ó gbé jáde ọ̀dọ̀ Barrister náà, Alhaji late Alhaji Sikiru Ayinde Barrister. Bóyá Alhaji Sikiru Ayinde Barrister wá lu mágùn o, mo ò lè sọ o. Torí ó nígbà tí Barrister ń lọ sí tó fẹ́ lọ ṣe operation nígbà tí ara Barrister ò yá ní 2010. Ó ní wọ́n pè òun. Ó ní kódà Barrister gan tún wá ṣe, ó tún kọrin fóun. Ó ní mo ní orin yẹn dàka àgbà, ó ní òun ò mọbi tó wà. Ṣé mo at a point mo wá wò ó pé àbí Barrister náà lu mágùn ni, torí gbogbo ẹni tó bá come across Lizzy Anjorin tó bá gun orí ẹ̀, àgbákò ni. So bí ẹ Barrister wá gun orí ẹ̀ o àbí kò gun orí ẹ̀ o, but last nígbà tí Barrister ń lọ sí London ní 2010, àbí ṣé London ni àbí Germany, Lizzy ní ó pe òun. Bàbá Barrister ò padà wálé mọ́, ó padà kàgbákò ni. Ẹ jẹ́ padà síbi tá a wà. Wọ́n ní the daring actress made a statement when reacting to a question whether she can marry a poor man or not. She was emphatic. She was emphatic in her answer. She said she cannot compromise her standard by marrying a poor man. Ó wà emphatic pé òun ò lè fẹ́ ẹni tí ò lówó lọ́wọ́.
Ó ní òun ò lè fẹ́ ẹni tí ò lówó lọ́wọ́. Ṣùgbọ́n ó wá yà mí lẹ́nu, àǹtí, ẹ bá wo ọ̀rọ̀ Adédọ́là náà, Pàjẹ́ Adédọ́là ní chẹ́ńjì díẹ̀. Adédọ́là ń ta mọ́tò. Adédọ́là ni ó jí mọ́tò ẹ̀. Then ó ti meet Pàjẹ́ kó tó meet Adédọ́là. Pàjẹ́ ò lówó lọ́wọ́. Pàjẹ́ ló mú lọ sí ọ̀dọ̀ babaláwo kó tó di pé òun náà wá gbẹ̀yìn lọ, kó tó di pé ó gbẹ̀yìn lọ sí ọ̀dọ̀ babaláwo tí wọ́n ti fa abẹ́ tí wọ́n sí gbẹ́rẹ́ sí. Torí gbogbo nǹkan tó ń wá ní ayé ẹ̀ ni, mo gbọ́dọ̀ là ní o, mo gbọ́dọ̀ là ní o. Ọ̀nà wo lòun fẹ́ gbà là? Ṣẹ́rí tí wọ́n bá ní Lizzy yìí ṣe ó pààyàn rí, a ní doubt ẹ̀. Tí wọ́n bá ní ó pààyàn rí, nítorí ẹni fẹ́ là látò ojú méjèèjì pé nǹkan kí nǹkan tí ó bá wà ẹ̀ tó bá máa gbà ní a máa fún. Ó ní nǹkan tí nǹkan tó bá wà àbí tó bá máa gbà la máa fún. Irú ẹni yẹn tí wọ́n bá ní kó lọ mú orí èèyàn wá láti ṣògùn owó, á ṣe é. Tí wọ́n bá ní kó lọ mú apá èèyàn wá láti ṣògùn owó, ó máa ṣe é. Òun ni pé ó ní òun ò lè fẹ́ ẹni tí kò lówó. Nínú ọ̀rọ̀ ẹ̀ lọ́hùn, ó ní poor men are terrible people. Ó ti gbàgbé pé ìyá tó bí òun olòṣì ni nígbà tó ń sọ̀rọ̀ yìí. Ṣé ẹ mọ àwọn ọmọ tí ìyá máa ń jẹ? Tó bá pùn pé wọ́n padà ní chẹ́ńjì díẹ̀, wọ́n á wá gbàgbé ibi tí wọ́n ti ń bọ̀. Torí ìyá tó bí Lizzy Anjorin olòṣì ni, ó ya olòṣì gan ju èkúté church lọ kó tó fi ayé lẹ̀. Tí wọ́n bá ń wá definition awáyé má ṣoríire, awáyé má ṣe rere, ìyá ẹ̀ nìkan máa pè bẹ́ẹ̀. Àǹtí, ẹ bá wo nǹkan tí Lizzy máa ń pè àwọn èèyàn, àbí tó bá sọ ń pa àwọn èèyàn, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹ̀ ló ń sọ ń pa àwọn èèyàn. Anything tó bá sọ ń pa èèyàn, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹ̀ òun ni ó ń sọ ń pa àwọn èèyàn. Ṣe rí ọ̀rọ̀ interview yìí tí mo fi mú wá ní pé nínú ẹ̀ náà ó tún ní, "I will not lie, I cannot marry go better man." Àwọn wò pé kí ni Láti tó wà nílé ẹ̀ ń sìn, ṣólówó ni Láti? Ẹ̀ ń pé gbogbo ọ̀nà ló fi ń gbìyànjú láti pákéjì Láti. Gbogbo ayé ló mọ̀ pé Láti kò mú nǹkan kan dé ọ̀dọ̀ Lizzy. Lizzy àárẹ̀ jáde, á ní ẹ à ẹrù ìyàwó mi, Láti rẹ ẹrù ìyàwó Láti tó yẹ pé ó sọ fún wa ń bì í nígbà tí ó ṣe ọ̀rọ̀ owó kò ṣòwò, tó ní ìwọ ló send owó sí Fọlá, owó ànábọ̀, fake alert. Ànábọ̀ ní owó yẹn, fake alert. Tẹ́ bá wo ń gbà yẹn náà, owó kan wọlé, àwọn kan wọlé, wọ́n recall àwọn kan padà. Bí wọ́n recall ẹ̀ ní o, bí wọ́n fake alert ní o. Ẹ̀ rí i pé kò ṣẹ̀ máa ná fake alert. Ṣé mọ̀ pé ní Ìdúmọ̀tà náà nígbà tó lọ jalè, ṣé mọ̀ pé fake alert náà ló fún wọn bẹ̀? Kẹwàá wò ó pé with Fọlá, ọ̀rọ̀ Fọlá náà, fake alert ló fún Fọlá náà. Ó wá mú receipt wá. Láti tó sọ pé ó ra ẹrù ìyàwó, Láti tó ra ẹrù ìyàwó, Lizzy Anjorin ló ń ní òun ń bá fún Fọlá lówó. Báwo wá ní Láti ṣe wá ra ẹrù ìyàwó?
So nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní òun ò lè fẹ́ ẹni tí ò ní owó lọ́wọ́. Nínú ibì kan, ó ń bọ̀, ìyá kọ́ mo fẹ́ lọ. Ká lè mọ̀ pé Láti ìyà tí ó ń fi ń jẹ Láti, ó ti sọ tẹ́lẹ̀. Láti kọ̀ wá ń bẹ̀ yẹn for the main time ni. Láàárín èmi, Lizzy àti àáfàá Saheed, ó ti fẹ́ kọ Láti pé òun ò ṣe mọ́. Àwa la tún ní à ojú máa tiẹ̀ tó o bá ṣe. À má ṣe báyìí tí ẹ máa manage ẹ. Má manage ẹ bí ó tó bá filẹ̀ kó sẹ́ni tó máa fẹ́ ẹ. Anyway, so ní 2017 lórí Instagram ẹ̀ bákan náà, ó ní 99% of women in the world are born witches. Only 99% of women, 99% obìnrin, ó ní a bí wọn bí àjẹ́ ni, stingy, pé ahun ni wọ́n. Ó ní wọ́n dẹ̀ wà heartless. Nǹkan tó ń sọ ni pé ó ń describe ara ẹ̀ ni o. Ṣé mọ̀ pé nínú interview kan, nígbà tí èèyàn kan ń béèrè lọ́wọ́ ẹ̀, bóyá Doyin Kúkọ̀yí ni, ó ní ṣé mọ̀ pé tí ọmọ bá go through oríṣiríṣi tóun go through, ó ní irú obìnrin bẹ́ẹ̀ wọ́n ń láàánú, wọ́n máa ń yàkà, wọ́n máa ń ní ọkàn tó le. Ó sọ pẹ̀lú Kúkọ̀yí. Ó wá ní 99% of women are heartless. Ó ní àjẹ́dẹ̀ ní púpọ̀ obìnrin. Ẹjá wa lọ́sàlẹ̀. Ọbọ̀. Mo fẹ́ ó make statement kan tó yẹ pé statement yẹn exactly nǹkan tó ń ṣe fún Láti ni. Mo ń bọ̀, mo fẹ́ débẹ̀ yẹn ni o. Mo débẹ̀. Nínú nǹkan tí ó kọ ní 2017, ṣé mo bá àkọ́kọ́ tá a kà yẹn ni pé ó ní òun ò lè fẹ́ ní 2019, òun ò lè fẹ́ olòṣì. Ní 2017, ó ní moment a woman caught you with another woman. Máa gbọ́ o. Ó ní moment a woman caught you with another woman. Ó ní yẹ paripa. Ó ní it takes glory of God to survive it. You will see her praying for you. Gbọ́bẹ̀ yẹn o. You will see her praying for you. But when you turn back, na curse. Òun ní gbé gbogbo nǹkan tó ń ṣe pẹ̀lú Láti. Ọkọ mi nì. Ọkọ mi nì. Ààrẹ, ààrẹ, ààrẹ o, ààrẹ o. Ó mọ nǹkan tó ń ṣe. Torí 2017 nǹkan tó sọ nìyí. Ó ní wàá rí obìnrin tó o bá ti ṣe obìnrin tóbìnrin bá tó bá ká ẹ pẹ̀lú obìnrin míì. Yẹ́ à ń kí wọ́n wá wo irú àwọn nǹkan tí Láti sọ pẹ̀lú Fọlá. Irú àwọn nǹkan tó sọ tó ń describe pé ah, Lizzy ó sín gbẹ́rẹ́ sí abẹ́, ó ní Lizzy báyìí, Lizzy báyìí. Ṣe rò pé irú Lizzy, ṣe mọ̀ pé nínú ọ̀rọ̀ ẹ̀ òun náà ló máa ń sọ pé forgiveness is a sin. Ẹ rò pé irú ẹ̀ forgive irú Láti? Rárá, kò forgive ẹ̀. Ó dàbí ọ̀rọ̀ Adónimáwẹ̀yìn ni kí àwọn sọ pé Lizzy forgive ẹ̀.
Lizzy òun forgive anybody. Ṣùgbọ́n lójú ayé ni àmú ní soft heart. Meanwhile, nínú gbogbo ọ̀rọ̀, òun náà mọ̀ pé òun wà heartless. Ó mọ̀ pé òun wà heartless. Ó ní when a woman caught you with another woman, right? With another woman, ó ní it is God glory to survive it. Torí lẹ́yìn tí wọ́n ṣègbéyàwó, tó believe pé òun ti di legal wife, ìgbà yẹn ni Láti lọ ló gbẹ̀yìn lọ. Ẹni tó ń sọ pé àjọ plan ẹ̀ ní kẹ́yìn méjì, ó ní àwọn àjọ plan ẹ̀ ní, torí mo ò tí gbé voice ẹ̀yin méjèèjì, mo ò tí gbé jáde. Ó ní àjọ plan ẹ̀ ní. Àwọn ò pé kí lẹ́jọ́ plan. Mo wà lẹ́gbẹ̀ẹ́ nígbà tó ń bá Fọlá sọ̀rọ̀, kò sí lẹ́gbẹ̀ẹ́ because ó feel ashamed nígbà tí àwọn kinní yẹn ṣẹlẹ̀. Ó yà á lẹ́nu pé ah, ọkùnrin yìí lè ṣe báyìí. Ó ní it takes glory of God to survive it. Ó ní you will see her praying for you. Wàá rí ọkùnrin yẹn, á tún máa ṣàdúrà fún ẹ. Ó ní but when you turn back, na curse, èpè làá máa ṣẹ́ fún ẹ. Pé èpè ni á máa ṣẹ́ fún ẹ. Bí Láti ṣe wà yẹn, Lizzy ò fojú rẹ̀ wò. Of course, àwa wà lára àwọn tó ní ṣé bóun náà, báwo lèmi ṣe mọ̀ pé ó ní ó ti ń ná owó òun? Ó náà wọ́n á gbé account officer òun, ó ti lọ ń parí ilé ẹ̀. Ṣebí ṣé tí kò bá sọ bẹ́ẹ̀, ṣáà máa ní ó sọ bẹ́ẹ̀ ni? Ṣé a máa ní ó sọ bẹ́ẹ̀ ni? A lè ní ó sọ bẹ́ẹ̀. Òun ní pé gbogbo life Lizzy láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tá a wà lẹ́ni, irọ́ ni gbogbo ẹ̀. Òun náà dẹ̀ mọ̀. Ó mọ̀ pé òun purọ́ o, kò ń ṣe pé kò mọ̀ o. Bọ́n ó ní láti parọ́ yẹn nítorí pé á wò pé ó ní láti pa láti feel good ni. Mo ti sọ́njọ̀wọ́ ń bì í pé ó dàbí nǹkan kan tí mo kà nígbà kan pé irú èèyàn bíi Lizzy, wọ́n ní láti parọ́ yẹn to feel good nítorí pé wọ́n ní mental problem. Báwo ni ìyá èèyàn ṣe máa jẹ́ wèrè tọ́mọ ò ní múnú wèrè yẹ? Amúnú ẹ. Bóyá àwọn tí ò bá sí ń bì, jẹ́ n tún sọ fún ẹ. Màá sọ fún ẹ ń sè. Irú nǹkan tí ó ń ṣe Lizzy, wọ́n ní wọ́n máa ń pè ní mythomania. Wọ́n wá ní pathological lying and mental disorder. Máa wọ̀ ó, máa gbọ́ o. Wọ́n wá bẹ̀rẹ̀ pé what role do mental health disorder play in pathological lying? Wọ́n wá ní mental health disorder can and do play a role in pathological lying and may be a contributing factor. In many instances, getting a diagnosis can be the first step to addressing chronic lying. Wọ́n wá ní determining the difference between lying for social or personal reason and lying due to mental illness can be a challenge.
Tí o bá wo Lizzy dáadáa, with the rate tó fi ń purọ́, mo ò ṣeré, ó ní mental problem, chronic one. Ẹ̀yin náà gbọ́ngbà tá à ń sọ̀rọ̀ yẹ, kí la fi ròyìn yẹ kó tó di pé ó kú? Wèrè wà nínú nǹkan tá a fi ròyìn yẹ. Wèrè ó wà nínú nǹkan tá a fi ròyìn yẹ. Then nígbà míì wà, àìsàn míì wà tí ó bá ń bàyà abọ́mọ náà, kò sí bó ṣe lè ṣe. So wọ́n wá ní mental health disorder that contribute to pathological lying. Wọ́n ní àrùn ọpọlọ, àrùn ọpọlọ tó contribute sí ẹni ń purọ́ bíi Lizzy Anjorin. Gbàgbọ́n wọ́n wá ní narcissistic personality disorder. Wọ́n ń pè kan ní narcissistic personality disorder. Wọ́n ní narcissistic personality disorder manifests as arrogant and self-centered behavior with regard for other people's feelings. Àǹtí o bá wo nǹkan tí wọ́n sọ ń bẹ̀ yẹn, wọ́n ní irú èèyàn bẹ́ẹ̀ á ní gbéraga. Tó bá ń wo Lizzy ńgbà míì, wàá rò pé kò ní gbéraga. Tó bá wò ó ní party ńgbà míì, tó bá ń kúnlẹ̀ ṣẹ́ṣẹ̀ṣẹ́, bóyá ọlọ́pàá tó wá ń kúnlẹ̀, kò ń ṣe pé ó mọ̀ọ́mọ̀ kúnlẹ̀. Lizzy bí apá ẹ̀ ṣe ríre, ṣùgbọ́n nítorí pé Tóyìn Aimakhu ṣé mọ̀ pé òun máa ń gbogbo nǹkan tẹ́lẹ̀ bá fẹ́ ṣe, òun náà fẹ́ ṣe ni. Ó rí pé Tóyìn Aimakhu máa ń ṣe bẹ́ẹ̀, àbí Tóyìn Abraham dẹni, àbí Ajẹ́wọlé dẹni, ó máa ń ṣe bẹ́ẹ̀, lòun náà ṣe ń ṣe bẹ́ẹ̀. Nítorí nínú ọ̀rọ̀ ẹnu, wàá mọ̀ pé onígbéraga ni Lizzy Anjorin. Nínú ṣe kó wọ imagine sìn kí ló ẹ̀ máa pe àwọn èèyàn ní awáyé má ṣe rere. For example, àwa wò pé oore wo ni wọ́n ti ṣe láyé gan, ṣóre yahoo ni wọ́n ń kàkúnre ni, àbí gbogbo bí láti rí ẹ̀, wọ́n ní wọ́n mú ẹ ní Canada, ó náà ké èyí tí wọ́n mú ẹ nìyẹn, èyí tí wọ́n mú ẹ ń kọ́ Ìdúmọ̀tà, wọ́n ní wọ́n mú ẹ, ó náà fẹ́ kàlát, èyí tí wọ́n mú ẹ ń kọ́. So wọ́n ní narcissistic personality disorder, mental problem ni o, àrùn ọpọlọ ni o. Òun ní pé irú èèyàn bẹ́ẹ̀, wọ́n máa ń ní ìgbéraga, wọ́n dẹ̀ máa ń mọ tara wọn nìkan. Tó bá lọ wo nígbà tí saga láàárín òun àti Fọlá ṣẹlẹ̀, nígbà tí ó ní àwọn méjì lòun recognize as ìyàwó, ó ń try láti yọ Fọlá kúrò. Kò ń ṣe pé kò mọ̀ pé Fọlá ò kò ń ṣe ìyàwó ọkọ ẹ̀. Bọ́ ìdí tó fi ń sọ bẹ́ẹ̀ ni pé nítorí pé ó wò pé Fọlá gbé ọ̀rọ̀ òun lọ fún Gistlover. At a point kan, á máa béèrè pé why tó fi jẹ́ pé orúkọ òun ló lọ ń dá lọ́dọ̀ Gistlover. Wọ́n á wò pé sórí Lizzy ò pé ni, bó tiẹ̀ jẹ́ pé àwa dúró tì ń gbà yẹn. But téèyàn bá ní èmi ní ọmọbìnrin tí Lizzy ń fẹ́ ọkọ ẹ̀, kò sí bó o ṣe máa describe, o gbọ́dọ̀ fi orúkọ Lizzy sí, wọ́n á lè understand ta ni wọ́n ń sọ, because Lizzy ló lọ já ọkọ gbà. Ẹ rí pé ńgbà yẹn náà á jáde pé ah, ó ṣe máa dárúkọ òun, ó máa dárúkọ ẹ. Tí wọn ò bá fẹ́ yẹ kó dárúkọ ẹ, kò yẹ kó o lọ já ọkọ nobody gbà. Tó bá ní nobody ní Fọlá, ó fẹ́ yẹ kó dárúkọ ẹ, why tí kí ni ìwọ náà lọ ṣe lọ́dọ̀ ọkọ ẹ̀? Ibi tí mò ń lọ ní pé ó ní obìnrin méjì lòun recognize as ìyálé òun, obìnrin méjì. Ó ní òun recognize obìnrin méjì as ìyálé ẹ̀, ṣùgbọ́n ọ̀dọ̀ ẹ, ilé tó ń gbé, ilé tí wọ́n tó kọ́ tó ní o kọ́, òun ní Fọlá ń gbé, ẹ ní Làtí ń gbé. Ilé tí tó ń gbé ni Làtí ń gbé. Làtí gẹ̀dẹ̀rẹ̀ kò lọ́wọ́ débi pé á wò pé ok, Ilé mi kí gbogbo yín wá gbé nílé òun, àti pé ìwọ gan ò ní gbà kó gbé kó ní ibi báyìí, ibi tí mo kọ́ fúnra mi nì, kẹ́ lọ gbé bẹ̀. Lizzy ò ní gbà, kò ní ṣe kí ni, kò ní gbà. Òun ní pé tí ẹ̀ ní pé irú wọn, irú Lizzy báyìí, gbogbo ìyàwó ẹ, ọkọ wa lè fẹ́ 10, ọkọ wa pátó ọmọ pọkọ yín lè fẹ́ 10, kí ló dé tó lọ tí òrùka bọ̀ lọ́wọ́? Àbí sẹ́yìn ò mọ? Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀ mọ̀ túmọ̀ òrùka ni. Ṣebí èyí tó yẹ kẹ́ ẹ ṣe ni pé ẹ kí bàbá lágbáyà jókòó, bàbá láàrin jókòó, ìyá láàrin jókòó, kẹ̀dẹ̀ kẹ̀dẹ̀ ṣé kí pásítọ̀ àbẹ́ àfà kó jókòó, kẹ̀dẹ̀ kúrò ńbẹ̀. Ìyẹn la máa mọ̀ pé ok, Láti lè fẹ́ anybody after you, àbí Láti ó níyàwó márùn-ún, àbí Láti ó níyàwó mẹ́jọ. But Lizzy ti plan ní gbogbo ẹ̀, gbogbo òyìn tó wá ń gbé fún aráyé pé báyìí ni ọ ẹ kinní kan ni, ó kàn parọ́ ni, torí tí kò bá plan ẹ̀, wọ́n lọ ju kinní fún Gistlover, a ní kí wọ́n máa kọ́ máa take picture, a ní kí wọ́n máa record, ó ní kí wọ́n máa record, ìwọ record o. Ó ní aṣáàrí wọn bí ibi tí wọ́n ti ń ṣeré bí tennis court báyìí, àbí a rí wọn bẹ̀. Ó ní kọ́ máa record. Nǹkan tó sọ fẹ́mi lèmi sọ o, kọ́ máa take picture. Wọn ò wá mọ ẹni tó take picture tí wọ́n lọ jù sí Gistlover. Tí o bá wo ọ̀rọ̀ yẹn dáadáa, ṣé mọ̀ pé Lizzy àti Gistlover, ó máa ń bá Gistlover sọ̀rọ̀, òun náà ní ẹ òun máa ń fún Gistlover lówó according to Lizzy. In my own opinion, òun ni pé Lizzy náà ló lọ fi fake profile, òun ló lọ fi fake profile nítorí pé ó fẹ́ gbà Láti tán. Ó believe pé tó bá di ariwo, wọ́n á kàn pariwo ni, tó bá yá oníkàlùkù á ṣe kíni, oníkàlùkù á dákẹ́, oníkàlùkù á máa lọ. Kò mọ̀ pé ó máa take another dimension. Òun ni pé ó ti plan ní gbogbo ẹ̀. Gbogbo ọkọ wa, ṣe mọ̀ pé nínú fídíò kan náà, ọkọ wa tó bá wùn ó lè ní òun máa fẹ́ yàwó mi, ẹ ó tún lè fẹ́ yàwó mi. Ó wá sọ statement kan o, mo mọ ibi tó dé mọ́ o. Ó ní kò sí bó ṣe lè lọ, ó máa padà wá ni. Ó ní kò sí bí Láti bá ṣe lè lọ, ó máa ṣe kí ni, ó máa padà wá ni. Ṣùgbọ́n tó o bá wò ó, tá a bá wò dáadáa, kò ń ṣe pé Lizzy ní nǹkan kan débi pé Láti á wá wò ó pé ó gbọ́dọ̀ padà wá ni. Mo wá lè sọ yàtọ̀ sí oògùn pé tá a bá wo ọmọ obìnrin báyìí, tọkùnrin bá wo obìnrin, á wò ọkùnrin mi, á wo obìnrin mi pé ọmọ yìí dẹ̀ ní oníbàkásí o, a máa ṣẹ́rìṣì bàkásì yẹn. Àbí á wò pé bóyá wájú ló ní, tá a wò pé sórí iwájú ẹ̀ yìí, ibi máa kú sí. Gbogbo àwọn kinní, kò sí èyí tí Lizzy ní bẹ̀, kò sí èyí tí Lizzy ní bẹ̀. Kó wá wò ó pé wáyé tó fi ń fọwọ́ sọ̀yà pé kò síbi tí Láti lè lọ, máa padà wá ni. Kí nìdí? Torí ó gbójúlé oògùn. Òun ni mọ́mí Anámáyàwá ti sọ oríṣiríṣi oògùn tí wọ́n ń ṣe, oríṣiríṣi oògùn, oríṣiríṣi ilé olóògùn. Kí wọ́n wá náà wá wò ó, tó bá jẹ́ tó bá pèrè ẹ ní kọ́sítọ́mà fún Lizzy, kò sí bí irú àwọn ò ṣe ní ṣoògùn lórí ẹ pé kó o má jà, pé kó o jẹ́ kọ́sítọ́mà forever. Even àwọn nǹkan míì wà tó jẹ́ pé wàá kàn máa rà for fun, ò ní dẹ̀, but for the fact that pé wọ́n ti dorí ẹ̀ mọ́bì kan yẹn, ó máa rà ṣáà ni. Ẹ wo ìgbà tí ó máa ń ta, tó ní òun ń ta aṣọ kan, bóyá gown àbí kí ni wọ́n ń pe short sleeve báyìí, tá ní òun ń ta ní 1 million. Aṣọ tó jẹ́ pé tó bá dọ̀ wọ́n ibì kan, wọ́n á pè 50,000, wọ́n á pe aṣọ yẹn ní ₦50,000. Bọ́ tí wọ́n bá wá lọ bọ́ wọn á ní ₦1 million. And nínú àwọn èèyàn wá tún rà. Kò ń ṣe pé rírà ẹ̀, kò ń ṣe pé wọ́n ń rà á lójú lásán, ibi tí wọ́n ti rìn dé ni. Ẹ mọ̀ bí ẹ ń gbà míì wà tó jẹ́ pé wàá rò pé kàn ń bá wọn sọ̀rọ̀ lórí fóònù just for fun, ó mọ nǹkan tóun ń tọ́lá.
Ṣebí arábìnrin kan sọ̀rọ̀, ó ní òun pè ń jọ kan, Àríkẹ́ ló gbé fóònù. Alóòótọ́ púpọ̀ nù gbà á ní ẹ lọ bá Àríkẹ́, ẹ lọ bá Àríkẹ́. Arábìnrin yẹn wá ní òun ní náà Lizzy ni mo fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n bá tún ní òun máa san kóun tó lè bá Lizzy sọ̀rọ̀, òun á san ₦20,000. Òun á san 20,000 bó kàn fẹ́ bá Lizzy sọ̀rọ̀. Wọ́n wá wò pé mo fẹ́ raṣọ, mo wá fẹ́ bẹ́ẹ̀ ni tó ń ta aṣọ sọ̀rọ̀, mo gbọ́dọ̀ tún san ₦20,000. Owó kíni? Tó yẹ pé irú àwọn Fúnkẹ́ Akíndélé pé ká wá wo fíìmù wọn ní sinimá gan, wá tún ní meet and greet with Fúnkẹ́ Akíndélé. Ṣé a fẹ́ gbé Fúnkẹ́ Akíndélé sẹ́gbẹ̀ẹ́ Lizzy ni? A lè gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Wọ́n ní meet and greet lọ́fẹ̀ẹ́. Wọ́n wá wò pé ṣé aṣọ tóun ń tà aṣọ àlùjọ náà ni, tó fi jẹ́ pé torí o fẹ́ raṣọ wá fẹ́ bá Lizzy sọ̀rọ̀, o gbọ́dọ̀ sọ ₦20,000. Then back to àwọn àrùn ọpọlọ tó ń bá Lizzy jà. Wọ́n ń pè kan ní narcissistic personality disorder. Irú wọn, wọn ní regards for anybody. Wọ́n ní narcissistic pathological liars may lie for attention. Exactly irú nǹkan tí ó ń bá Lizzy. Ẹ má bínú ẹ̀yin tí ẹ understand òyìnbó púpọ̀. À ń try láti sọ irú àwọn àìsàn wo ló ń bàjà. Ẹ kọ̀ rẹ́ lòmíì, á kọ̀ máa parọ́. Irọ́ mi á kọ̀ gbélé ẹ lórí gbìm. Ẹ wá wò pé ah, kí ló dé tẹ́ ẹni yìí ń parọ́ tó ń parọ́ tó ń parọ́? Ó ní ṣe pẹ̀lú ọpọlọ ni. Ẹ wo orú yìí tó ṣe yẹ ẹ̀ ń sìn tán ní stroke. Ṣe rí stroke tó ṣe yẹ ìyá ẹ, ó kọ́kọ́ ya wèrè kí stroke tó ṣe o, mo ṣeré o. Torí òun náà ni ó jẹ́ ká mọ̀ pé ìyá òun kọ́ ya wèrè, torí wọ́n ní wọ́n rí ìyá ẹ̀ ní orí bólà Mọ́kọ́lá ń sìn. Wọ́n ní wọ́n rí ìyá ẹ̀ ní orí bólà, for example, wọ́n rí ìyá ẹ̀ lórí bólà Mọ́kọ́lá. Ọmọ burúkú. Tó o bá ń ṣe pé nǹkan ń ṣe yẹ ẹ̀, kò ní sọ pé ẹ lọ bá mi gbé wọn wá, ó lóun ní kọ́ lọ bá òun gbé wọn wá. Ẹni tí wọ́n á lọ gbé wá, ó mì ní pé nǹkan ń ṣe ni. Ẹ fún mi one second kí n sáré mú charger. Ẹ jẹ́ má bínú. Ayẹ. So, wọ́n ní irú wọn, alákọ̀ọ́kọ́ àìsàn tí ó ń bàjà nìyẹn. À ń bí a ṣe sọ pé àìsàn yẹn, àìsàn ọpọlọ, in most cases tí ìyá bá ya wèrè, ó máa ń ran ọmọ. Ó kàn jẹ́ pé ó lè gba another dimension wá. Dimension tí ti Lizzy gbà wá, irọ́ irọ́ ni ó pọ̀ jù ń bẹ̀. Wọ́n ní irú wọn, wọ́n máa ń parọ́ nítorí pé wọ́n fẹ́ attention. Lára àwọn nǹkan wọ́n tún pè kán ní obsessive compulsive disorder. Ẹ̀yin tí ẹ bá jẹ́ mental health nurse, ẹ understand nǹkan tí mò ń sọ yìí. Wọ́n ń pè ní OCD. Lára àìsàn tí ó ń bá Lizzy jà bákan náà ni. Wọ́n ní is a mental disorder that featured intrusive thoughts and feelings.
Obsessions and a strong, strong urge to perform certain behaviors or compulsion. Wọ́n ní in some cases, there are ties between OCD and compulsive lying. Wọ́n ní lying can be a true compulsion in a person with OCD experience. Wọ́n ní it can be a negative coping mechanism. Wọ́n ní it can be a negative coping method fún ẹni ó ti jẹ́ pé ṣẹ́rí wọ́n ní láti parọ́. Pé tí wọn ò bá parọ́, wọn ò ní gbádùn. Ẹ lọ́wọ́ gbogbo ọ̀rọ̀ tí Lizzy yìí ti sọ, bóyá èyí tí ó sọ ń sìn àbí èyí tó ti sọ kó tó dórí Facebook ní 2018. 2018 ló dórí Facebook, ó ti wà lórí Instagram tipẹ́. Èyí tó sọ ń sìn àbí èyí tó sọ kó tó dórí Facebook, ẹ rí i pé then another one ni wọ́n ń pè ní anxiety disorders. Anxiety disorder. Wọ́n ní ẹni bá ní anxiety disorder, mental health problem náà ni o, àrùn ọpọlọ ni o. Wọ́n ní anxiety disorder may lie to protect themselves. Èèyàn máa ń purọ́ ńgbà míì bíi Lizzy láti protect ara wọn, láti protect ara ẹ̀ kó má bàa dàbí ẹni pé wọ́n ní for fear of rejection. Yeah. Apurọ́ to protect herself for fear of rejection. Bọ́ gbogbo ẹ̀ náà, ara àrùn ọpọlọ ni. À ń gẹ́gẹ́ bí a ṣe sọ, ó mú lára ẹni tó bí ni. Mo mí ìyẹ́ nítorí àmọ́ bàbá ẹ̀, nítorí according to àwọn kan ní wọ́n rape yẹ́ ni wọ́n fi bí. Wọ́n sọ bẹ́ẹ̀ ni o, mo ò lè confirm ẹ̀. Ẹ̀yin ẹ̀ wò, ẹ̀yin náà ẹ̀ wò ń sìn. Ó ní iye ọdún tí picture tó náà ń ṣe frame ìyá òun, ó ní iye ọdún tó ti wà ńbẹ̀, tó ti wà níbi bẹ́ẹ̀dì ẹ̀ tó fi ń rọrí sùn. Ìyá tó ò tọ́jú ńgbà tó wà láyé, ó wá kú tán, kò sí ńbẹ̀ ńgbà tí ìyá ẹ̀ kú o, kò sí ńbẹ̀ ńgbà tí wọ́n sin ìyá ẹ̀ o, kò ń ṣe pé wà ńbẹ̀ ńgbà tí wọ́n sin ìyá ẹ̀ o. Ìyá yẹn wá kú tán, ó wá ṣe picture, the picture ẹyọ kan tó nínú picture yẹ ẹ̀ nìyẹn, ó wá fi ń rọrí sùn. Ó dàbí àwọn èèyàn kan pè ní àná tó ní kó tó di pé ìyá ẹ̀ kú, Lizzy ń lo mọ́tò, pé ó ń gbéṣẹ́ kiri, ó dẹ̀ ń lo mọ́tò. Ìwọ wá béèrè pé kí ló dé tí kò wá tọ́jú ìyá ẹ̀, tó fi jẹ́ pé lẹ́yìn tí ìyá ẹ̀ kú tán ló ṣẹ̀ wá ní kóun ṣe sórí fíìmù, ó wá fi ń rọrí sùn. Ìwọ ò rí pé nínú gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ, ara àwọn èèyàn tí wọ́n bá ń sọ̀rọ̀ ń pa ìyá wọn, kí ni wọ́n máa ń sọ? Á ní, "Ah, mo mà tọ́jú ìyá mi, ọmọ mi ìsì ìyá mi." Tí ìyá ẹ̀ wá fi kú, a lè sọ pé ibi báyìí nǹkan tí ìyá ẹ̀ wáyé wá ṣe rè. Ṣebí Lizzy làbá tẹ̀ sọ pé òkè ó bímọ sáyé, ọmọ tó tún bí sáyé gan ó ń dayé láàmú ni. Lizzy tí ó bí sáyé, òun gan ń dayé láàmú. Kéèyàn kàn máa sọ, "Ìyá mi ó fọlẹ̀ ní Ìdúmọ̀tà, ìyá mi Ó fọṣọ ní Èkó, ìyá mi ó fọ kinní kan, kò wá sọ pé, "Ah, mo lè tọ́jú ìyá mi o," bẹ́ẹ̀ ni pé kí ìyá mi má tiẹ̀ kó má tí ì kú ni. Ìyá ẹ̀ wá kú tán níbì kan, ṣé níbì kan mo ti rí tó ní torí ìyá òun lòun ṣe ń lọ Mẹ́kà, torí ìyá ẹ̀ ló ṣe ń lọ Mẹ́kà. Then kò ń ṣe pé àwọn àáfàá tí wọ́n sìn yẹ, wọ́n sìn yẹ nítorí pé ó jẹ́ Muslim o, torí ó ti ń rùn lẹ́yìn àdúgbò. Ẹ gbọ́, àwọn àáfàá tí ó sìn yẹ ìtorí pé ìyá òun ṣe Muslim in the first place, àwọn àáfàá gan ò ní sí in the first place. But tó bá ti di pé ó fẹ́ dá wàhálà lẹ̀, torí tẹ́ bá ní ẹ̀sìn táwọn àáfàá bá náà wò sí, pastor reject ẹ̀, Christian ní pastor reject ẹ̀, àwọn àáfàá náà wá náà wọn ò sí, problem ló máa jẹ́. Àti àáfàá àti pastor tán náà wọn ò sí, ó máa padà di problem ni, torí ó ti ń rùn. Ìyá ò wá rí nǹkan kan wá ṣe láyé kó tiẹ̀ wá tọ́ka sí pé nǹkan báyìí ni ìyá òun ṣe láyé, kò lè tọ́ka sí. Kò ń ṣe pé a fi ń bu. Tó bá yẹ pé ìyá ẹ̀ rí nǹkan ṣe láyé, ó yẹ kó lè sọ pé ìyá òun ló ṣe nǹkan báyìí. Ah, ilé ìyá mi mo tà á ni, nígbà tí ìyá mi kú mo tà á ni. Ọmọ tó ń pèèyàn ní homeless yìí, ẹ̀yin náà ẹ wò ó, homeless ni ìyá ẹ̀ kó tó kú. Òun fúnra ẹ̀ gan homeless ni. Ìyá ò tún wá kú síbi tí aṣọ ẹ̀ wà, ilé àlàpà nìyá ẹ̀ tún kú sí. Ilé àlàpà, uncompleted building. Nínú àwọn ọ̀rọ̀ tí ó sọ, òun náà sọ pé tójò bá ń rọ̀, ó máa ń pa àwọn, àbí ó ń pa àwọn nínú uncompleted, òun ò gbébẹ̀ torí òun ti ṣolóṣó lọ. Anyway, wọ́n wá ní lára another one ní pé wọ́n ń pè ní antisocial personality disorder. Eléyìí lára àrùn ọpọlọ tó ń ṣe Lizzy ni. Lára àrùn ọpọlọ tó ń ṣe ni. Wọ́n ní antisocial personality disorder is a serious diagnosis that often involves manipulation. Ẹ rí i pé tó bá mú ọ̀rọ̀ mi, á dẹ̀ máa ẹ ti mọ̀ ó tọ́ o, ẹ ti rí i pé funfun ni kíní yìí o, á dẹ̀ fẹ́ máa sọ di dúdú. Kò ń ṣe bá di dúdú, ẹ̀yin tẹ̀ ń wò náà, ẹ wá máa wò pé ah, funfun ni kíní ìṣọ́mọ̀ yìí ya wèrè ni. Pé funfun ni kíní, gbogbo ayé rí i pé funfun ni. Nǹkan tó sọ rèé, á dẹ̀ wá máa pé àná kò ń ṣe funfun. Ǹdí tí mo fi ní funfun ni pé ẹ̀rí kó fẹ́ jọ funfun. Òun ni púpọ̀ nù gbà ọ̀rọ̀ ẹ̀ máa ń jọ̀rọ̀ wèrè. Wọ́n ní tẹ́ ẹ bá ti rí tó ń ṣe bẹ́ẹ̀, ẹ wọ́n ń pè nǹkan kan ní antisocial personality disorder, àrùn ọpọlọ ni. Wọ́n ní involves manipulation and cruelty towards others only for the sake of personal amusement. Wọ́n wá ní those with antisocial personality disorder might compulsively lie to manipulate the people around them. Ṣẹ́gbọ́n nǹkan tí wọ́n sọ. Wọ́n ní those with antisocial personality disorder. Wọ́n ní might compulsively. Wọ́n ní ó ti di dandan kí wọ́n parọ́. Ó gbọ́dọ̀ parọ́ ọ̀rọ̀ pé ó ti di dandan compulsively lie to manipulate the people around them. Ẹ wò gbà tí ó lọ jalè ní Ìdúmọ̀tà, tí àwọn ọlọ́pàá náà tún bá purọ́. Bí àwọn ọlọ́pàá ò rí fídíò tó kọ́ ṣe pé ẹ ìyá yín ti jí góòdì o. Ìwọ tó o bá rántí fídíò yẹn, ìwọ tó o bá rántí, màá play ẹ̀ fún ẹ, màá play ẹ̀ fún ẹ kó o gbọ́ nǹkan tó sọ ń bẹ̀. Ẹ jẹ́ n connect speaker. Wọ́n ní antisocial personality disorder.
Àrùn ọpọlọ ni o. Ó wà lára nǹkan tí ó ń bá Lizzy Anjorin jà. Ó yá, gbọ́ gbọ́ nǹkan tó wí ń bẹ̀. Wọ́n bọ̀. Nígbà tí ó jí gold, àìmọ́ ní tó jí gold tó jalè ní Ìdúmọ̀tà, gbọ́ nǹkan tó sọ. Mọ̀ ń bọ̀.
Lọ jí góòlù o. Ṣẹpẹtẹrì, mò ń wá ẹ̀dẹ̀, ìwọ náà wà mí dẹ̀.
Dúró dúró.
90,000 o. Ìyá yín ti lọ jí ₦90,000. Ìyá yín ti lọ jí góòlù. Sorry, sorry, sorry.
Wọ́n ní ìyá yín ti lọ jí ₦90,000. At a point, kí ló sọ? Ó ní, "Sorry, sorry, sorry, ìyá yín ti lọ jí gold o," because gold yẹn ni òun fẹ́ tì sórí èèyàn, torí ninety something thousand naira òun gangan ni issue tó wà ńbẹ̀. Ṣùgbọ́n nígbà tóun jáde, ó mọ nǹkan tí òun tóun ṣe. Nígbà tó wá ń sọ ìyá yín ti lọ jí ninety something thousand, wá ní, "Sorry, sorry, ìyá yín ti lọ jí gold o," because gold, nítorí ó mọ̀ pé wọn ò jí gold, but ó fẹ́ ti gold sí ọpọlọ àwọn èèyàn. Ẹni pé nígbà tí ọlọ́pàá jáde, ọlọ́pàá ní kò jí gold. Àwa mọ̀ pé kò jí gold. Nǹkan tá a mọ̀ ní pé ó ná fake, ó send fake alert, ó wá fi aṣọ ẹ̀ abojú. Fake alert ló send. Ṣáà fake alert yìí náà lára irinṣẹ́ ọmọ yahoo ni. Ẹ gbọ́ nǹkan tí mo sọ, fake alert. Ẹ rí pé ńgbà kan wà tó jẹ́ pé ó wà rampant kan ní Nàìjíríà about 2 years ago, bóyá 2-3 years ago, tó jẹ́ pé àwọn èèyàn nígbà tí bí time Buhari yẹn tí wọ́n ní kò sí owó in circulation, àwọn ọmọ yahoo wá lò yẹn as advantage láti máa fake alert. Wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe, èmi ò mọ̀. And Lizzy kẹ̀dẹ̀rẹ̀ píkà yahoo ni. So tá a bá ń sọ̀rọ̀ nípa fake alert, ó mọ̀ ṣe. So nǹkan tó fẹ́ tì sórí àwọn èèyàn ní pé òun jí gold. Wọ́n ní òun jí gold because àwọn tí wọ́n mú gangan ní Ìdúmọ̀tà, wọ́n sọ pé ó jí gold ńbẹ̀. Tó bá lọ wo fídíò Ìdúmọ̀tà yẹn bọ́n, nítorí pé between her and Gistlover, Gistlover ẹ̀ ó ti jí gold o, ìyẹn mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ìyẹn lòun wá fẹ́ tì sórí àwọn èèyàn kóun lè wá máa sọ pé mo jí gold o. Ẹ rí pé púpọ̀ nínú ìgbà tí ó wá ń sọ̀rọ̀ ń ta ẹ, wọ́n ní mo jí gold, wọ́n ní mo kò sọ̀rọ̀ ń pa, wọ́n ní mo jí mo ò sanwó ninety something thousand. Gold ni ó ń tẹnu mọ́ nítorí ó mọ̀ pé òun ò jí gold. Kò sọ̀rọ̀ ń pa owó ninety something thousand yẹn, no, kò sọ̀rọ̀ ń pa ẹ̀. So the first time kó tó di pé wọ́n gbé fídíò jáde.
90,000 o. Ìyá yín ti lọ jí ₦90,000. Ìyá yín ti lọ jí góòlù. Sorry, sorry, sorry. Ìyá yín ti lọ jí góòlù o. Ṣẹpẹtẹrì, mò ń wá ẹ̀dẹ̀, ìwọ náà wà mí dẹ̀.
Ẹ wá wò pé kí ló kan Ṣẹpẹtẹ́rì? Ìyábọ̀ Òjó ló ń bá wí anyway, pé kí ló kan Ìyábọ̀ Òjó pẹ̀lú Ìyábọ̀ Òjó rẹ̀ kò tẹ̀lé dé Ìdúmọ̀tà o. Báwo ni ó ṣe ná fake alert? Báwo ló ṣe kan Ìyábọ̀ Òjó tó tẹ̀lé ẹ lọ sí Ìdúmọ̀tà, tí kò tẹ̀lé lọ sí Tom Jones? Then nígbà tó ń lọ sí Tom Jones, ṣé ó pé Ìyábọ̀ Òjó pé, "Ìyábọ̀ Òjó, mo ti ń lọ Tom Jones o"? Kó tẹ̀ sẹ́ni tó mọ̀ tó tẹ̀ lọ Tom Jones nítorí aṣọ ẹ̀há ló wọ̀. Then wàá wá wọ àárín yẹn, ṣé rí pé ó fẹ́ manipulate the situation yẹn pé ìyá yín ti lọ jí, ṣé mọ̀ ó sọ nǹkan tóun ò sanwó ẹ̀, which was ninety something thousand naira. At a point, kí ló sọ bẹ́ẹ̀ yẹn? Ó ní, "Sorry, sorry, sorry, ìyá yín ti lọ jí gold o," torí gold yẹn ló fẹ́ tì sọ́wọ́n èèyàn lórí so that òun á wá jáde pé mo ò jí gold o, wọ́n purọ́ mọ́ mi pé mo jí gold ni. Mo ti gbé sẹ́yìn díẹ̀ kó wo bí ọ̀rọ̀ yẹn nígbà tó kọ́ jáde, wọn ò tí gbé fídíò yẹn jáde ńgbà yẹn. Gbọ́.
90,000 o. Ìyá yín ti lọ jí ₦90,000.
Máa gbọ́ o.
Ìyá yín ti lọ jí góòlù. Sorry, sorry, sorry.
Ṣe ti gbọ́?
Ìyá yín ti lọ jí góòlù o.
Ló fi wá ń tẹnu mọ́ góòlù. Ìyá yín ti lọ jí góòlù o, ìyá yín ti lọ jí góòlù o. Ẹ̀ẹ́dí pé gbà tó ń ṣe show náà, òun gold ló ń pariwo. Ó fi ninety something thousand tó jẹ́ issue, ó fi sílẹ̀. Máa gbọ́ lọ.
Ṣẹpẹtẹrì, mò ń wá ẹ̀dẹ̀, ìwọ náà wà mí
Ìwọ náà béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni Ó lọ sí Tom Jones, ó lọ jalè ní Tom Jones. Báwo ló ṣe wá kan Ṣẹpẹtẹrì? Báwo ni ọ̀rọ̀ pé ó lọ jalè ní Tom, ṣé Tom Ìyábọ̀ Òjó mọ ẹni tó wà lábẹ́ ẹ̀há ni? Ìyábọ̀ Òjó kò mọ ẹni tó wà lábẹ́ ẹ̀há. Ìwọ nìkan ló mọ̀ pé ìwọ ló wà lábẹ́ ẹ̀há. Ó dẹ̀ sọ fún anybody pé mò ń lọ Dùmọ̀tà o, mo fẹ́ lọ ṣe nǹkan báyìí o. Ẹni pé ńgbà tó ṣẹlẹ̀ yẹn náà, set up ni. Torí ẹ̀ ló ṣe ń pariwo set up. Ìyábọ̀ Òjó ni kíní kan ni ẹgbọ́ ẹgbọ́.
Ṣebí wọn ló kọ́kọ́ update lọ́sàn-án, adẹ̀rí tó lọ comment tó ní lórí adìtọ̀ gbẹngbẹngbẹngbẹngbẹ, gbogbo ẹ̀ lárí. Àwa ń dúró díẹ̀ ni. Ṣẹpẹtẹ́rì lórí adìtọ̀ gbẹngbẹngbẹngbẹngbẹ, mo rí ẹ, mo rí comment ẹ, Ṣẹpẹtẹ́rì.
Ṣárí tí wọ́n bá ń wá ògbójú olè, ọmọ obìnrin ni wọ́n ń pè bẹ́ẹ̀. Tí wọ́n bá ń wá ògbójú olè, Lizzy ni wọ́n ń pè bẹ́ẹ̀. Wọ́n nígbà tí wọ́n dá dúró ní Canada náà, wọ́n ní, "Lizzy, ta ló bẹ́ẹ̀ book ticket yìí?" Ticket tí wọ́n fi kékọ̀ pé ta ni ẹni tó bẹ́ẹ̀ book ticket yìí? Ó tún ní òun lòún book ẹ̀ ní Canada. Wọ́n ní òyìnbó, wọ́n ní tó o bá lè sọ ẹni tó bẹ́ẹ̀ book ticket yìí, àfi ẹlẹ̀ àbí ike tí wọ́n fi book ticket ló ṣàwá ní ẹ ṣe mí jẹ́jẹ́. According to her, ó ní ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ má worry, ẹ èèyàn kan ló bóun book ẹ̀. But initially, the same thing tó sọ fún ọ ní pé òun lòun book ẹ̀. Gbọ́tọ́.
Jẹ́ Gistlover ó kọ́kọ́ fi post, ó wá lọ comment, àwa ń ṣọ́ ẹ, ìwọ náà ń ṣọ́ wa, àwa náà ń ṣọ́ ẹ. Ṣẹpẹtẹrì, ṣé o ò mọ̀ wípé gbogbo ayé máa mọ̀ pé wọ́n ló set me up?
Ṣẹgbọ́n, ó ní ṣé kò mọ̀ pé ìyẹn Ìyábọ̀ Òjó ló ń bá wí o, pé gbogbo ayé máa mọ̀ pé òun ló set òun up. Ìyábọ̀ Òjó tí ò mọ ẹni tó wà lọ́ndà ẹ̀há, aṣọ ẹ̀há ló wọ̀ lọ́wọ́, ó wọ face mask, ó wá ní gbogbo ayé máa mọ̀ pé òun ló set ẹ̀ up. But tí ẹ bá wo àwọn nǹkan tí mo kà ẹ́, ẹ rí i pé nǹkan tí ó ń ṣe ọmọ yìí, àrùn ọpọlọ ni. Ẹ gbọ́ nǹkan tí mo sọ, nǹkan tí ó ń ṣe, àrùn ọpọlọ ló ń ṣe. Àná àrùn ọpọlọ yẹn kẹdẹrẹ, ó mú lára ẹ̀yẹ́ ẹ̀ ni. Òun mo ní last one tí mo kà ń bì, mo ní wọ́n ń pè ní antisocial personality disorder. Is a serious diagnosis that often involves manipulation and cruelty towards others for sake of personal amusement. Wọ́n ní those with APD, antisocial personality disorder, compulsively lie to manipulate the people around them. Àrùn ọpọlọ ni wọ́n pè wọ́n ní mental health disorder. Ìdí tí mo fi play yẹn ni pé a máa wò ó pé eléyìí tá a bá ń wí eléyìí, á sọ eléyìí, tá a bá ń wí eléyìí, ẹ̀yin náà ẹ wò ó. Ṣé Ìyábọ̀ Òjó, ó sọ fún Ìyábọ̀ Òjó pé òun ń lọ sí Ìdúmọ̀tà o? Ó sọ fún Ọlọ́run kó má yà wá ń wèrè ni. Tíyàn bá ya wèrè ẹ́ tó yẹ pé ṣé mọ̀ pé àwọn ẹbí kan wà tó yẹ pé ẹ rí wèrè, oríṣiríṣi wèrè nínú ẹbí wọn. Bóyá generation wọn pé ìyá alágbẹ́já, àbúrò bàbá ẹ̀ ó ya wèrè, àbúrò ìyá ẹ̀ ó ya wèrè, àbúrò ẹ̀yin náà ẹ wá wo ìyá Lizzy, ó ya wèrè. Mo ò ṣeré o, ó ya wèrè. Àbúrò ìyá ẹ̀ tó jẹ́ bàbá Lánre, òun náà fọ́ lójú. Àǹkíyàn tún fọ́ lójú náà, mental health disorder ni, ó ní ṣe pẹ̀lú ọpọlọ. Òun náà ló sọ o, òun ló ní àbúrò ìyá òun bàbá Lánre ó fọ́ lójú. Lánre tí ó ń gbé ọ̀dọ̀ ẹ̀, òun náà jalè. Ó send picture ẹ̀ tí bá sì ní màá wo WhatsApp mi. Ó send picture ẹ̀ ńgbà yẹn. Lánre tí ó ń gbé ọ̀dọ̀ ẹ̀, ọmọ àbúrò ìyá ẹ̀, òun náà jalè. Lizzy fúnra ẹ̀, òun náà ń jalè. Wo bí ẹbí wọn ṣe rí. Ṣùgbọ́n irú ọmọ yìí náà ni á jáde. Èmi máa ń wọ ọ̀rọ̀ ẹ̀ bó ní àrùn ọpọlọ, ṣùgbọ́n gbà míì wà Ó kọ gbọ́dọ̀ set ẹ̀ pé nǹkan tó ń ṣe rè, wàá jẹ́ kọ́wọn èèyàn mọ̀ pé nǹkan tó ń ṣe ọmọ yìí rìn, gbogbo nǹkan tó ń ṣe ń sìn. And gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní ìyẹ́ ẹ̀, kí lórúkọ ìyẹ́ ẹ̀ náà? Abíọ́lá kinní kan, òun náà máa ń jà kiri ni. Wọ́n ò wò ó pé láti 2019 kéèyàn dẹ̀ máa jà, kó máa jà, kó máa jà, kó máa jà. Ìwọ náà wò ó, ṣé 2019 ó ti wá bá àwọn tó ń pè ní blackmailer, ṣé wọ́n mọ̀ ní 2019? Ẹ́ ẹni ṣé wọ́n mọ̀ gbogbo ìgbà tí ó ń jà lórí, kí ló ń pè é, lórí Facebook, ẹ lórí Instagram? Ṣọmọ anybody from Facebook ni? Ẹ rí pé ńgbà tí ó máa ń wọ fracas náà, òun ló fi yẹ pé ńgbà tí ó dé orí Facebook, ó ní, "Welcome me to fracas." Ó wá jáde stage kan, wá ní ẹ rí pé láti ìgbà tí fracas ti bẹ̀rẹ̀, ẹ rí speaker bíi tòun rí. Ó mì pé fracas yẹn náà wù ú kó join ní fracas. And mẹ́ẹ̀mọ́ ẹ̀ àlùjọ ti play ẹ̀ mọ́ ẹ̀ ní pé òun fẹ́ di ẹrù jẹjẹ sórí Facebook, so that ṣe mọ̀ bí ìgbà tó jẹ́ pé àwọn ọmọ ọ̀tá ní àwọn náà ní garage, pé if anything anything, olóṣèlú wọn á wá máa bọ̀ wọn, àwọn á máa negotiate pẹ̀lú olóṣèlú. Ẹ mọ̀ ènìyàn, òun ló fi yẹ pé anybody tó bá sọ̀rọ̀ báyìí, ó fẹ́ dá tiẹ̀ padà ní, kò mọ̀ pé òun ti di wèrè. Ó dàbí bí ṣe wà nísìn kí wọ́n ní wèrè kan sọ̀rọ̀ níbì kan, mo fẹ́ dá lóhùn, wọ́n náà di wèrè ní. Ẹni tó o bá ń deal pẹ̀lú ni wàá deal pẹ̀lú. Àwọn míì gan wà tó yẹ pé wọn ò tiẹ̀ mọ̀ bí wọ́n exist. Wọ́n kàn ní à lágbájá ń sọ àníṣe yẹn, ìyẹn ò wúlò ní ayé, ò wúlò. Pé ṣé yẹn, ìyẹn ò wúlò. Ṣé eléyìí wọ́n ti ṣàdàbí fẹ́lẹ̀, kò wúlò mọ́. Ẹ wo eléyìí sìn, kò kú, kò sí lórí, kò wá sórí Facebook, torí gbà míì wà tó bá ní ah, lágbájá ló kọ̀ wọ́n, mo ò mọ Facebook lò, mo ò mọ eléyìí lò, wá máa wò pé o ò mọ kí ni lò, ìwọ tó o ti ń blog látàyè Instagram. Alágbájá ló kọ̀ wọ́n, ìwọ jẹ́ ọmọ ọwọ́ tó o mọ pé bọ́ ṣe ń tẹ láìfù rẹ̀. Ẹgbẹ́ eléyìí náà, ẹgbẹ́ eléyìí, ẹgbọ́, ẹjẹ́ àgbọ̀ ọbọ̀ ọmọ play sí. Okay.
Kámẹ́rà ẹ sáré lọ́jà òyìnbó ìbò yẹn náà wo báyìí, wo báyìí, ẹ ti ń gbé kiri. Ọ̀dẹ̀ èèyàn gan mọ̀ pé ó ṣe kúkẹ́ ọ̀pù ni lẹ́nu àná àṣẹ lọ gbé ẹni èmi tender apology fún Tóyìn. Tóyìn, Tóyìn tó jẹ́ pé onírọ́ burúkú ni ẹ́. Gbogbo fídíò wèrè tó gbé kiri, ọ̀dẹ̀ èèyàn gan mọ̀ pé ó ṣe kúkẹ́ ọ̀pù ni lẹ́nu àná. Ẹ sáré gbé kámẹ́rà, ẹ sáré lọ́jà òyìnbó ìbò yẹn náà wo báyìí, wo báyìí, ẹ ti rí mága onírọ́ ni ẹ ilé alágbó.
Ṣé ẹ dúró ná? Ṣé ta ló kọ ní gbogbo eléyìí? Ta ló kọ ní gbogbo yẹn? Eléyìí tí ó ń sọ ń bì, ta ló kọ?
Toyin, I called you a bastard, and people don't understand why I called you a bastard. You are a bastard, and I'm repeating it. You are a bastard, Toyin. Because if anybody in that industry could groom fan base to attack our fellows in that industry, such person is a bastard and evil. Maybe I should tell you what happened when I traveled. Èmi nìkan kọ́ náà ń dá dúró. They stop other Nigerians. But being a celebrity, because when they swap your card, it will appear that you're an actress or an actor. They will stop you. They will take you into their office. They will ask you, "What do you do for a living?" Blah, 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 blah. And I asked one of this immigration, I said, "Why are you doing this to Nigerians?" He says, "As a matter of fact, we receive a lot of emails from Nigerians that also person is coming, stop him or her. Our people are carrying drugs. Nigerians are
Ẹ gbọ́ nǹkan tí ó lóun béèrè. Ó lóun béèrè lọ́wọ́ immigration officer pé wáyé tó fi ń ṣe báyìí fún àwọn Nàìjíríà. Ó ní wọ́n wá sọ fóun pé ẹ àwọn receive email. Immigration officer ò ní sọ bẹ́ẹ̀ fún ẹ. Ẹ gbọ́, ẹni tó sọ pé òun béèrè, ṣé mọ̀ pé Arabian ló ń bá sọ̀rọ̀, alright? Ó ní wọ́n wá sọ fún òun pé àwọn receive email from Nigeria, a lot of email, pé so so person is coming.
To me, tó o bá wo bẹ̀yẹn náà, wàá rí i pé irọ́ ló ń pa. Irọ́ òun ló ń pa. Yá gbọ́ lọ.
Drugs. Nigerians are into money laundering. That Nigerian complains too much. That do you know how many email we receive on Nigerians every day? That we purposely even send.
Ó ní, do you know how many emails we receive every day about Nigeria? Kò ń ṣe pé even tí wọ́n bá receive email not particular about her. Òun náà sọ, ó ní wọ́n ń dá àwọn Nigerians dúró. Ṣé nígbà tí wọ́n wá send email, for example nsìn, ṣé wọ́n sọ pé lágbájá báyìí ló send email? Nígbà tí ó lóun béèrè, wọ́n ní we receive email from Nigerians. Okay, nígbà tí wọ́n wá ní wọ́n receive email from Nigerians, ṣé email tí wọ́n receive, ṣé authority, àwọn immigration authority yẹn, wọ́n wá sọ pé lágbájá báyìí o, òun ló send email? Ẹ wo ìjà tó ń jà o. Wọ́n sọ fún pé lágbájá báyìí ló send email. Ẹ yá gbọ́dọ̀.
Go back. I was shocked. Lára àwọn tẹ́ ẹ jẹ́ kó dá padà yìí, ẹni tó ta ilé tó ta ọ̀nà tó fẹ́ fi lọ lóyìnbó wà láàrin wọn. Tóyìn, look at what happened in South Africa
Ẹ gbọ́ nǹkan tó wí o.
a few days ago. None of your fans, your followers, none of them could stand, Tóyìn, the way you attacked me, the way you attacked other artists. If you've been able to gather such strength to assist Buhari,
And the way she's saying, tí a bá wo ó ní Tóyìn, ó ń sọ bí ìgbà tó yẹ pé ó attack eléyìí, ó attack eléyìí, ó attack eléyìí. Àǹtí a bá dẹ̀ wo the only actress tó yẹ pé ó ń bá gbogbo èèyàn jà, òun ni Lizzy Anjorin. Ó bá Saheed Balógun jà, ó bá Fathia Balógun jà, ó bá Tóyìn Àìmàkù jà, ó bá Ìyábọ̀ Òjó jà, Rónkẹ́ Oṣòdì Òkè ó bá jà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. This is the only actress. Òun la fi sọ pé nǹkan tó ń ṣe wèrè tó wà lára ẹ̀yẹ́ ó transfer sára òun náà, heredity ni. Ẹ jẹ́ àgbọ̀lọ̀.
Country will be a better place. Toyin, just your fans, those your fans, your followers, if they can be able to buy your lipstick, ẹyọ kọ̀ọ̀kan, Toyin, ayé ẹ máa ní flavour jù báyìí lọ. I have my own child. You have your own, Toyin. These people are young. Some of them won't be able to use their email. Some of them won't be able to travel out again. Some of them won't be able to use their life because of the hate, the kind of job you've invested in their bloodstream. Because of the kind of job you've invested in their bloodstream. Toyin, if you want a better life, you want a good life, you don't destroy people. I will come out and tell you.
No, now, Lizzy, mo fẹ́ kó o wo the type of life tó ń gbé ń sìn. Is it a better life? Sọrí ibi tó o ti ń sọ̀rọ̀ yìí, táwọn èèyàn bá rí ẹ, wọ́n á rí i pé ó lẹ́ran létí díẹ̀. Wo ibi, ẹ ṣáà rí. Lizzy, tó o bá ń wo fídíò yìí, wo rẹ̀ ń bì. Kó wá wo rẹ̀ nísìn. Ó gbọ́ nǹkan tí mo sọ. Wo bó ṣe rí ń bì. Lizzy. Sórí bó ṣe rí ń bì. Wọ́n á wo rẹ̀ nísìn. Ó ti gbẹ tán. Ṣé better life ni bí wọ́n ṣe ń jà lójoojúmọ́ yìí? Ó bẹ́ lè jà, ó bá tọ̀hún jà, ó bẹ́ lè jà. Gbogbo ayé ló ti wá mọ̀ ẹ́ pé àṣọmọ yẹn, ìyẹn máa jà kú ni. Wọ́n wo bó o ṣe rí nínú fídíò yìí gbà yẹn. Náà òun jà o, òun fa gbogbo àwọn wàhálà yẹn náà, wọn kò tí ì tó. Wọ́n náà wá wo bó o ṣe rí between 2019 and now. Sórí ńgbà yẹn, wo ó máa ní jọ̀bọ̀jọ̀bọ̀ níbi ọrùn báyìí, ẹ níbi àgbọ̀n báyìí. Wo bó o ṣe wá rí nsìn. Tí wọ́n bá ní mú ṣáwá àtiwọ́, máa mú ṣáwá. À ń gbọ́.
Your publicist is a failure. Is a failure. And you said you won't come.
Dúró, dúró. Nísìnyí, ta ni ó ń ṣe publicist fún ọ? Ẹni tó bá ń ṣe publicist fún ẹ kò help ẹ o. Torí as far as I'm concerned, ó ní nǹkan tí wọ́n ń pè ní brand mọ́.
Pé èèyàn ní brand o as a celebrity, ó ní mọ́. Sọrí tí wọ́n bá ń tàn ẹ́, anybody lè tàn ẹ́ pé, ah, Lizzy Anjorin is a brand. Wọ́n ń tàn ẹ́ ni, wọ́n kàn ń tàn ẹ́ ni. Kò sí nǹkan tó ń jẹ́ brand nínú ọ̀rọ̀ Lizzy Anjorin mọ́. Gbogbo ayé ló dẹ̀ mọ̀. Wọ́n imagine wọ́n bó ṣe rí ń bẹ̀ yẹn. Anybody lè tàn ẹ́ pé, ah, wọ́n bó ṣe rí ń bẹ̀ yẹn, wọ́n bó ṣe rí ń sìn. Ó wá jà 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 jà, ó ti fi jàjọ yẹ. Ìjà náà nìyẹn ẹ náà jà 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 kó tó di pé ó ya wèrè, ó ní stroke kó tó kú. Ẹ jẹ́ àgbọ́ díẹ̀ sí.
To gutter. Toyin, if you can cut someone like me a gutter, a gutter of money, a gutter of success.
Okay. Ó ní Tóyìn pé òun ní gutter. Ẹ tí a bá wò ó bọ́, tá a bá wò ó lóòótọ́, tí bá understand nǹkan tí wọ́n ń pè ní gutter ń bẹ̀ yẹn ni pé gbogbo ọkùnrin ni ó bá sùn. Gbogbo ọkùnrin. Initially, tó bá wò ó, kí ni purpose tó fi sín gbẹ́rẹ́ sí abẹ́? Kí ni ìdí tí Lizzy fi sín gbẹ́rẹ́ sábẹ́? Kí ni purpose ẹ̀? Ṣé kó lè máa tọ̀ dáadáa ni àbí nítorí kí ni? Ẹ jẹ́ agbọ́rọ̀ ẹ̀ lọ.
Gutter of zero to hero. Thank you for not coming down to my gutter because you are not meant here. We don't want people like you in this gutter. And I pray to Almighty Allah to dig this gutter very well. But congratulations to you. You that you stay in mansion of poverty, mansion of failure.
Ẹ Wo ẹwọ ẹni tó ń búyàn pẹ̀lú poverty.
Tóyìn.
Bí ò búyàn pẹ̀lú poverty, á búyàn pẹ̀lú awáyé má ṣoríire àbí awáyé má ṣe rere. Ìyá tó bí ìyá ẹ̀ go through nǹkan tí wọ́n ń pè ní poverty. Ó go through ju poverty lọ. Ìyá ẹ̀ go through nǹkan tí wọ́n ń pè tí kí la tún lè pè nǹkan wo, kí la tún lè fi wé poverty. Ìyá ẹ̀ go through nǹkan tó ń ẹwẹ́ ni tí irú wọn ni wọ́n máa ń pè ní ọmọ ìjọbẹ̀rí. Ọmọ ìjọbẹ̀rí. Ọmọ tó yẹ pé òṣì wà lára nǹkan tó pààyẹ́ ẹ̀. Kírú ọmọ náà wà máa gba lanu pé, ah, ìwọ ẹ̀yin ò ní nǹkan kan, ẹ wo nǹkan tí mo ní. Ṣebí tó bá tiẹ̀ rí pé yàn jẹ́ olòṣì, ìyẹn ò sọ pé kí wọ́n máa fi òṣì bú wọn, ká tiẹ̀ sọ bẹ́ẹ̀. Nítorí pé ìyá tó bí ẹ ó kú pẹ̀lú òṣì ni. Mo ò kúrò mọ́ ọ. No, ẹ filẹ̀, èmi ń ṣe ṣóò tèmi ń bí ni. Ìyá tó bí ẹ no, ẹ jẹ́ ẹ máa lo penury penury gan tún ó tún grade. Ìyá tó bí Lizzy ó kú pẹ̀lú òṣì ni. Ó ya wèrè. Lẹ́yìn tó ya wèrè, kí ló tún ṣe? Ó ní stroke. Ó wá kú sínú ilé àlàpà. Kò ṣe pé mò ń purọ́ mọ́, ká ní pé mò ń purọ́ mọ́ ń ṣe is another thing. Ẹ yá àgbọ̀ sí. Náà ẹ má lo penury, àní penury tún wé, ó tún wé.
You live in mansion of miserable. Lẹ́nu ẹ̀ sí mi pé wò ní stoop so low, Tóyìn, tó bá wá 100,000 odidi l'account nǹkan, kí ló rò pé ó máa ṣẹlẹ̀? As a matter of fact, I deserve respect from you and all Nigerians. If with my age, I can be able to stand on my feet and groom myself to be a business person, I deserve better than you than to accuse me as a drug pusher. Toyin, I challenge NDLEA to get blood sample of within 24 hours. You are a crackhead. You are evil. You are not evil in disguise. Èṣù gan rí ẹ, ó bow. I can't imagine one of my followers going to a blogger to bring down my colleague. And I'll still come out and glorify that person. Tóyìn, kí ni mo rà nígbà ẹ̀? Kì í ṣe ìwọ nìkan. Gbogbo yín, kí ni mo rà nígbà yín? I told you my story.
I explained to you, Toyin. When you heard my story, you sent someone to me that you never knew I passed through this kind of ṣẹlẹ̀ ayé tá a máa gbé lọ náà rí ní industry tó jẹ́ pé téèyàn kan bá sick, a máa ní láti dáwó fún un. Ṣùgbọ́n ǹjẹ́ béèrè pé kí ló fa sickness yìí? Ìlara yìí náà ni. Tóyìn, ìkà ló máa rojọ́, ìkà kan ló máa dà. You can have your fans like you've been attacking me simply because I did not celebrate you. So have you ever celebrated me? I celebrated the Iya Ibeji in our industry. Did she celebrate me? Did you see any of my fans?
Dúró, Lizzy, dúró. Wọ́n ní o ti sáré tún bẹ́ jáde ń sìn. Kí ló wá bẹ́ jáde fún? Ṣé mò ń parọ́ mọ́ ẹ ni? Ok, èwo ló ń dùn ẹ́ ń bẹ̀? Òṣì ló pààyẹ́ ẹ, ṣé irọ́ ni? Àbí ìyá ẹ ya wèrè kó tó kú, ṣé irọ́ ni mo pa? Àbí àwọn pásítọ̀ ìyá òkú ìyá ẹ dá controversy lẹ̀, ṣé irọ́ ni? Èwo wá ní ara tó ń kọ́ ẹ́ ń sìn? Èmi ti promise ẹ from the beginning pé mo ní parọ́ mọ́ ẹ. Kò lẹ́ kó kí ló wá ń kọ́ ẹ lára? A sì ń ṣàlàyé ọ̀rọ̀ ni. Ẹ Lizzy, ah, èpè tí ìyá ẹ náà ṣẹ́ ṣẹ́ṣẹ́ títí tó fi kú náà ni. Anyway, ẹ yá àwọn ẹgbọ́n tí wàá lọ́jàre.
Page. You don't buy me phone. You don't buy me data. I don't know you. I only met you maybe once or twice in my life or three times.
Èèyàn kan béèrè.
But I see you as a sister.
Lizzy, dúró, bẹ́ẹ̀ ẹ sọ̀hún jọ Bẹ́ẹ̀nu ẹ sọ̀hún, abẹ́jọ́ kó rojọ́ kó rojọ́, bẹ́ẹ̀nu ẹ sọ̀hún yá dáwọn èèyàn lóhùn nǹkan tí wọ́n béèrè.
I stood by you.
Èèyàn kan béèrè pé, ẹjọ́ sà, ṣé lóòtítọ́ ni pé ìyá gẹ́ yìí kú pẹ̀lú ẹja? Bẹ́ẹ̀ ni, kò tẹ́ lọ́wọ́ àti ẹnu. Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí ìyá ẹ̀ ti kú sílé for days kí bàbá Lánre, òun náà ló pe bàbá Lánre kó lọ bóun wò ìyá òun. Òórùn ti gba inú ilé yẹn, ṣùgbọ́n eventually ńgbà tí bàbá Lánre wọlé, wọ́n rí i pé ẹja àjẹkù ṣì wà lẹ́nu yẹn. Then ó dẹ̀ di ẹja mú. Lizzy ló sọ ọ́ nínú one of the dailies, nínú one of the paper ni ó sọ ń bẹ̀ ọ́. Kò ń ṣe pé mo rò ó sọ o, òun ló grant interview tó sọ síbẹ̀. Mo ò rárá bú fún un. Nǹkan tí ó sọ òun ní pé ẹja ṣì wà lẹ́nu ìyá òun, ó dẹ̀ tún mú ìyá ẹ̀ jẹun kú ni. Anyway, ẹ tún fẹ́ pè wọlé. Mo ṣé mo ń purọ́ mọ́ ni? Because ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ wá yé mi. Mo ń purọ́ mọ́. Gbogbo nǹkan tí mo dẹ̀ ń kà, mo ń kà nǹkan tó ń ṣe é, nítorí pé ẹni tó ò bá ní àrùn ọpọlọ kò ní má ṣe báyìí. Ẹni ò bá ní àrùn ọpọlọ kò ní máa ṣe bí Lizzy ṣe ń ṣe. Ẹ̀yin náà ẹ wò ń sìn, celebrity lẹ́pẹ́ ní àná. Gbogbo èyí tẹ̀ ń pè ní àná tó jẹ́ celebrity, òun dà ń sìn. Èyí tó ń jẹ́ celebrity lára ẹ̀ṣẹ́ ìtúrí mọ́ kò sí mọ́. Tẹ́ ẹ bá wo fídíò yẹn, ní òun move from zero to grace, àbí ó ṣàpè ní nǹkan kan bó nísìnyí from grace to zero ló wà nísìn. Àbí ẹ̀yà ń rí Lizzy níbì kan? Tẹ́ ẹ bá rí Tóyìn Aimakhu nígbà tí Lizzy lọ jalè ní Tom Jones, nígbà tó lọ jalè ní Tom Jones, kí ni wọ́n ṣe? Ó lè ní wọ́n pariwo. Tí ìgbà tí Tóyìn Aimakhu lọ sí Tom Jones, kí ni wọ́n ń ṣe? Ah, ẹ celebrity, ah, wọ́n pariwo ni, wọ́n pariwo lè, wọ́n pariwo lè. So gbogbo from zero to grace yẹn, ó ti di from grace to zero nsìn, torí kò níyì mọ́ lára. Anywhere tí Lizzy bá lọ ń sìn, ẹ rí i pé òun kan kọ́ ọlọ́pàá dání ni, kọ́ má bàa ṣá etí ẹ̀, wọ́n á fún fọtí ni. Kò níyì mọ́, torí wọ́n ń sọ fún pé má jà, má jà. Ìgbà tí wọ́n ní kó má jà yẹn, lẹ́gúngún ìyá ẹ̀ wá ń ràn lára ẹ̀ pé ah, má jà ni o, má jà kú ni o, warrior lòun o. Ẹ wá wo ibi tí ìjà sun dé ń sìn. Mo bá ìyá àgbàlagbà kan sọ̀rọ̀ níjọ́ kan, ṣé ọmọ tó máa ń jà kiri yẹn? Mo ní, "Ah, ẹ̀yin náà mọ̀ ọmọ yẹn máa ń jà kiri pé ọmọ yẹn, ọ̀rọ̀ ẹ̀ ò ń bá tayé mu, Ìyá 70 something sọ pé ọ̀rọ̀ Lizzy òun bá tayé mu. Fọrí ló mọ̀ òṣèré o, pé ọ̀rọ̀ òun bá tayé mu, pé tí wọ́n bá ń sọ tó bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, á kò tún sọ̀rọ̀ mi kò tiẹ̀ ń yéèyàn. So Lizzy, ìwọ̀n èmi ò mọ nǹkan tó ń kun ẹ́ lára nù nǹkan tá à ń sọ yìí. Mo ò bú ẹ, mo ò wá bì láti wá ṣépè fún ẹ, mo kàn wá sọ reality nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ ayé ẹ. Wọ́n sìn èmi ti lọ látàárọ̀, mo dé, mo jẹun. Sọrí nígbà kan, honestly, mo lè ti ṣe show márùn fún ẹ in a day. Bọ́mọ àwọn òwe tá níyàn tí ẹ fẹ́ ṣe show fún. Ọmọ yóò ní bíbí, tí wọ́n bá níyàn ní bíbí kò ní bíbí. Mo ò ṣeré o. Nínú gbogbo àwọn ìtàn tẹ́yìn ń gbọ́, ṣó ní bíbí? Tí wọ́n bá níyàn níran, kò níran. Ṣùgbọ́n ọmọ tó ní bíbí tó níran, òun láwa wá máa sọ fáwọn èèyàn pé ah, báyìí lòun ṣe jẹ́, ẹ̀yin ó lọ sí, ẹ̀yin awáyé má ṣorí, awáyé má ṣe rere. Ìyá tó dẹ̀ bí kò wáyé, ẹ lè tọ́ka sí pé oríire tí ìyá ẹ̀ ṣe kó tó kúrò láyé rẹ̀. Pé kí èèyàn tiẹ̀ wá tọ́ka sí oríire kan pé ìyá Lizzy ló ṣoríire yìí ó kó tó kúrò láyé, kò ṣe ó wáyé asán ni, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Nígbà tó tún wá lọ, ọmọ ẹ̀hún tún wá jẹ́ kó ní àlàáfíà nù kòtò, nítorí pé òun náà prepare àlàáfíà. Ṣé mọ̀ pé yàn máa ń prepare inú kòtò bí o máa ní àlàáfíà nù kòtò ni o, bí ò ní àlàáfíà o, wàá ti prepare ẹ lẹ̀ látàyè, ìyẹ́ ò prepare ẹ lẹ̀. So ẹ yá a padà ká wá pojú ẹ̀ dé. Ọ̀rọ̀ kan là ń kàbọ̀, ọ̀rọ̀ nípa irú àìsàn wo ni ó ń ṣe Lizzy Anjorin. Akọ̀yà wọnú ra wọn ni. Ẹ jẹ́ n tún rán yín létí. Ṣárí ní on the 23rd January 2012, wọ́n ń pe pépà Ghana tún gbé pépà Ghana, wọ́n ń pè ní Modern Ghana. Ó ní her late mom Biola Anjorin was 70 years at the time she died. She is from Ishaka Orile Egbado, Ogun State. Before she died, she suffered stroke. She suffered stroke. Kò sí nǹkan tí Lizzy lè fi bú anybody tó yẹ kó dùn. Torí ẹ̀yin náà ẹ gbọ́, wọ́n ní àrùn ọpọlọ, ìyá ẹ̀ ní àrùn ọpọlọ. Kó tó ní stroke ni o, òun ló sọ o. Ó nígbà tóun rí ìyá òun tí wọ́n ọmọléèwé òun, ó ní òun rí mọ́mì òun bì kan, pé òun rí mọ́mì ẹ̀ bóyá lórí bọ́là. Anyway, òun á ní kọ́ lọ bóun gbé ìyá òun wá. Ẹni tí wọ́n bá dẹ̀ ń gbé wá, ó mì pé ó ṣàìsàn. Nítorí pé ńgbà tí ìyá ẹ̀ wà láyé gan, òun kò fẹ́ associate ara ẹ̀ mọ́ yẹ. Kò fẹ́ associate ara ẹ̀ mọ́ yẹ. Kẹwàá wo ọmọ tó fẹ́ associate ara ẹ̀ mọ́ yẹ. Nígbà tí ìyá ẹ̀ wá kú tán, ó wá lọ ṣe picture. Ó lọ ṣe frame sí picture kan, Ọlọ́run ló mọ bí tó ti rí bí ẹnu bedroom yẹ. Ó wá fi ń rọrí sùn. Ọmọ tó tọ́jú yẹ nígbà tí ìyá ẹ̀ wà láyé. Ẹlòmíì tí ó bá fẹ́ kú, wọ́n á ní ìyá wọn ó ṣàdúrà fáwọn kó tó lọ. Kò tọ́jú yẹ. Ó wá ń tọ́jú picture yẹ. Kò tọ́jú yẹ, ó wá ń tọ́jú picture yẹ. Àwa ni òun ń ṣe remembrance fẹ́ni tó tọ́jú. Òun ló ń pín owó fáwọn mọ́là fẹ́ni tó tọ́jú nígbà tó wà láyé. Ṣé nígbà tó wà láyé ló yẹ kó tọ́jú ẹ̀? Kò dẹ̀ ń ṣe pé òṣì ń ta òun gbà yẹn. Ó ti fẹ́ Adédọ́là. Ẹ rántí pé ó ti fẹ́ Adédọ́là. Ẹ rántí pé ó ti ń lo mọ́tò lẹ́yìn tó fẹ́ Adédọ́là. Apart from èyí tó jí lọ́wọ́ Adédọ́là, ó ní mọ́tò míì. Ẹni fẹ́ Adédọ́là tó ń gbénu two bedroom, ìyá ò bá gbé bẹ̀ pẹ̀lú ẹ̀ o. Ìyá ẹ̀ wá ń gbé ní ilé àlàpà. Òun gan ilé àlàpà, uncompleted building, wọn ọ̀rẹ́ lẹ́yìn, wọn ọ̀rẹ́ lára gan. Ìyá yẹn padà wá kú síbẹ̀. Mo ò purọ́ mọ́ o. Tó bá dẹ̀ ní mo purọ́ mọ́ òun, Èyí tó bá jẹ́ rọ́ńbẹ̀ ni kó mú jáde pé eléyìí rọ́ ni mo fi pa. Òun là ń sọ. Ẹ̀yin tẹ́ ẹ bá ń dè ẹ bá ní, ah, ẹ Lizzy, ẹ fẹ́ dàbí Lizzy. No, má dàbí Lizzy. Ọmọ àlè ni Lizzy, ọmọ burúkú ni. Ó mọ̀dí tí mo fi pè lọ́mọ burúkú. Ọmọ tí ìyá ẹ wà láyé tí ò lè tọ́jú ẹ. Ìyá ẹ wà láyé, kò lè tọ́jú ẹ. Òun ń ṣolóṣó kiri. Ìyá ẹ wà láyé, kò lè fún nítọ́jú tó dáa. Kò lè jẹ́ kó sun ibi tó dáa. Ká tẹ̀ ẹ̀ sọ pé ìyá jẹ wọn nígbà tí ìyá ò wá jẹ mọ́ ńkọ́. Ìyá ẹ̀ wá kú tán, ó wá ń gbé píkṣọ̀ yẹ ẹ̀ so ìròrí. Ẹ wá béèrè nǹkan tó yẹ ká ẹ béèrè ní pé ṣé ó gbé píkṣọ̀ yẹn síbi bẹ́ẹ̀dì ẹ̀ kí a lè sọ pé ó nífẹ̀ẹ́ ìyá ẹ̀ ni? Àwọn táwọn máa ròyìn ìyá ẹ̀, ìyá táwọn jẹ nìkan ló máa ń rò, torí pé kò sí gbádùn kan tí ìyá ẹ̀ awáyé má ṣoríire nìyẹn. Anyway, ẹ jẹ́ a máa lọ. 11 ti lù, ẹ má jẹ́ a ṣe phone line. 11 ti lù so that máa èmi náà lè sùn. Èèyàn kan ní picture tó gbé sí orí gan pé èèyàn tó wà níbẹ̀ gan ó resemble mad person. Mo ò ṣeré pé ìyá yẹn jọ wèrè, kò ń ṣe pé ó jọ wèrè, wèrè ni. Tí kò bá ń ṣe wèrè, mo ò ní sọ pé ìyá ẹ̀ ya wèrè. Tí ìyá ò bá ya wèrè, mo ò ní sọ pé ìyá ẹ̀ ya wèrè. So ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀. Lizzy, a continue ní ọ̀la. Ẹ má jẹ́ àpè wọlé, 11 ti lò. Ẹ jẹ́ àpè wọlé lọ́la, àwa lọ́la lágbára Ọlọ́run. Babalábúlé Lizzy ò ní pa wá kílẹ̀ tó mọ̀, torí wọn ò tiẹ̀ lágbára láti pa wá kílẹ̀ tó mọ̀. Wọn ò lágbára láti pa wá kílẹ̀ tó mọ̀. Wọ́n lágbára ògùn ni. Afọkọ́yẹrí ilẹ̀ afọkọ́yẹrí alápò ìkà. Ẹ rí pé kò sí nǹkan tílẹ̀ afọkọ́yẹrí fẹ́ ṣe. Òun náà nílẹ̀ afọkọ́yẹrí náà máa máa dà láàmú. Anyway, èmi á máa lọ. Ẹni bá ní ká má dé, òun là ní dé bá o. Kò jẹ́ bó ṣe jẹ́. Oorun rẹ̀ la ó sùn.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Alpha, ṣẹgbádùn fraka? Yes or no? Ó mu àbí ò mu? Ó lọ àbí ò lọ? Ẹ jẹ́ n polówó aṣọ díẹ̀ lẹ́nu. Ẹ jẹ́ n polówó aṣọ. Ẹ wá raṣọ, ẹ wá raṣọ, ẹ wá raṣọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ láti jọ mi ò polówó, mi ò polówó, mi ò polówó láti jọ. Ó yá yá yá, jẹ́ n tán kámẹ́rà, jẹ́ n tán kámẹ́rà, jẹ́ n tán, jẹ́ n tán, jẹ́ n tán. Ó yá, ó yá, ó yá. Òun mọ bí táyọ̀ aṣọ ìtẹ̀ ní gèlè, mo máa wọ́pọ̀ ní gèlè. Ẹ wò ó, ready to wear, olówó pọ́kú, ready to wear, ready to wear. Eh? Look at it, look at it. Yìí wà lẹ́ni òsì nǹkan eléyìí wo ó ṣọdún o. Ẹ wò ó, long ni, long, ó kọlẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀. Ẹ jẹ́ tún lọ mú mi wá kí n ṣòbí mélòó kan. Ẹ wá bá mi rajà o, ẹ wá bá mi raṣọ, ẹ wá raṣọ, ẹ wá raṣọ, ẹ wá raṣọ. Bẹ́ẹ̀ ṣe wo fúráká, ẹ bá wá raṣọ. Ẹ wò ó, tricota lélẹ̀, very lovely o, very fine materials. Ṣẹ́tìrì aṣọ oríṣi méjì òun ló fi ṣe tricota gown, òun lélẹ̀ tricota. Ẹ wá bá mi rajà, ẹ wá bá mi rajà, ẹ wá bá mi rajà, ẹ wá raṣọ, ẹ wá raṣọ, ẹ wá aṣọ eléyìí, ẹyọ kan tí design kù lélẹ̀, ẹyọ kan tó kù ní. Èyí tẹ́ bá sọ pé Lady K bá mi tọ́jú aṣọ mi ní dáyé lò mọ́ o. Tó bá ṣe pé wọ́n ní à Lady K keep aṣọ yìí fún mi ni màá ti tà tán o. Keep aṣọ yìí, òun ló jẹ́ káṣọ iṣẹ́ pẹ̀lú ọkọ yìí sí mi lọ́wọ́ o. Ṣẹ́tìrì, very pretty, òun ni ẹ̀yìn ẹ̀ ní. Ó fine, ó wọjú, ó ta lẹ́nu. Tẹ́ bá gbọ́, ó ta lẹ́nu, ó ta, ó ta, ó ta, ó ta o, ta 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 ta. Ẹ ṣáà ti wo fúráká kẹ́dẹ̀ wá rajà ló kù.
Òun ni ẹ wá aṣọ yìí, aṣọ yìí fine. Oh, no stone, nothing, nothing. Ẹ wo materials ẹ Kampala yẹn lásán. Yes, this Kampala. Ẹ wo, ẹ wo bó ṣe ta lẹ́nu, bó ṣe fine. Look at it. Ó mú yes. Ẹ wá bá mi rajà, ẹ wá bá mi raṣọ, ẹ wá bá mi raṣọ, ẹ wá raṣọ, ẹ wá raṣọ o. Mo fọlọ́run bá bẹ̀ yín, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi. Wo bí ṣòkòtò ṣe pínkùn mi sí méjì. Ẹ wá bá mi raṣọ o, ẹ wá ra ohun tí mò ń ta ẹ ní dààmú o, mi ò lè ní kan wá o. Ẹ wá bá mi raṣọ, mo bẹ̀bẹ̀ ní mi ṣakọ́. Ẹ wá raṣọ, ẹ wá raṣọ, ẹ wá ra ohun tí mò ń tà. Aṣọ ni mò ń tà, Africa food ni mò ń tà, spiritual items ni mò ń tà, jewelries ni mò ń tà, báàgì àti bàtà ni mò ń tà, body cream ni mò ń tà, àgbo jẹ̀dí ni mò ń tà. Gbogbo lówó, ẹ wá rà o. Ojú òní tí mi ní wáyé tí o. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ bá wa ṣí ètò o, ẹ bá wa pín wọ̀gbọ́n ayé. Ojú òní tí yín wà ní rógun o, wà ní rí wàhálà. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò ní di tiwa láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ó dàbọ̀, ire o.